Mo kí yín káàbọ̀ sí òwe àti ìtumọ̀ òwe lórí ìkànnì yìí. Orúkọ tèmi ni Ṣògorẹ́nìkejì Àbíọ́nà. Àwọn Yorùbá bọ̀, wọ́n ní a kì í lẹ́ni ní mọ̀sán ká tún mú kíkan. Òwe yìí túmọ̀ sí wípé a kì í ní ènìyàn níbi tó yẹ ká ti jẹ àǹfààní rẹ̀ ká má lè jẹ àǹfààní rẹ̀ dáadáa. Mọ̀sán, gẹ́gẹ́ bí Yorùbá ṣe gbàgbọ́, jẹ́ ìlú tó jẹ́ wípé wọn kò ní ohun àlùmọ́nì tàbí ohun kankan tí wọ́n ń gbìn níbẹ̀ ju ọsàn lọ. A sì mọ̀ wípé ọsàn máa ń ní dídùn nígbà tí kò bá sì tí gbó, ó máa ń kan. Léyìí tó túmọ̀ sí wípé Yorùbá wá wò pé èèyàn ò lè léèyàn níbi tí igi ọsàn wà, pàápàá níbi tí ìlú tí wọ́n ti jẹ́ pé gbogbo ohun tí wọ́n ní níbẹ̀ jẹ́ ọsàn, kí ẹni náà tún wá máa sọ wípé òun ò rí ọsàn mu. Nítorí ìdí èyí ní Yorùbá ṣe máa ń sọ wípé a kì í ní ẹni nímọ̀sán kí á mú kíkan. A máa ń lo irú òwe yìí nígbà tí èèyàn kan bá wà ní ipò gíga tàbí ní ipò àtàtà tí ó ti lè ràn yàn lọ́wọ́ ṣùgbọ́n tí kò ran irú ẹni bẹ́ẹ̀ lọ́wọ́, ní àwọn Yorùbá ṣe máa ń parú òwe yìí wípé a kì í lẹ́ni nímọ̀sán kí a tún mú kíkan. Ẹ ṣé, orúkọ tèmi ni Ṣògorẹ́nìkejì Àbíọ́nà. Ó dàbọ̀.